أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. وبعد، أدوكي لدى Ọlọ́run, àtúndà ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Akára ọpẹ́ wa pé alhamdulillah rabbil alamin. Ọlọ́run dákun bá wa ṣèkẹ́ṣẹ̀gẹ̀rẹ́ fún ọ̀gá wa Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kó o sì bá wa ṣèkẹ́ṣẹ̀gẹ̀rẹ́ fáwọn ará ilé rẹ̀, kó o dákun bá wa ṣèkẹ́ṣẹ̀gẹ̀rẹ́ fáwọn sàhábà rẹ̀ àtàwọn tabi'in àtàwọn tí wọ́n dé lẹ́yìn wọn, kó Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọn, kó bá wa jẹ́ kọ́rọ̀ wọn yọrí síbi tó dáa ju bí àwọn gan ti lérò lọ. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n wá sí wáyé, táwọn náà gbáyé wọn ṣe rere látòrí dáadáa tọ́lọ̀ fìrànà Muhammad sallallahu alayhi wa sallam, látòrí àwọn àfáwà àgbà Maulana Sheikhuna Adam pẹ̀lú àwọn shuyukh tó kù, Sheikhuna Kamaluddin, Sheikhuna Taj al-Adab, Taj al-Mu'minin, Sheikh al-Muzammil, Yusuf al-Raji. Olúwa Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ̀ẹ́rẹ́ fún gbogbo wọn látòkè nílẹ̀ láì yọ ẹnìkan lẹ̀. Maulana Mustapha Sublul Sunusi wa Maulana Sheikh Abdulatif Amani, Maulana Sheikh Bilkisu Akọ́lù wa Maulana Sheikh Abdulatif Amani. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́gẹ̀ẹ́ fún gbogbo wọn látòkè nílẹ̀ láì yọ ẹnìkan lẹ̀, àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n ṣẹ́kù láyé. Ọlọ́run dákun bá wa ṣàánú fún wọn, kó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, la ilaha illallah, kó o sì bá wa wọlé àjẹ́ kan ṣo rẹ̀. Ọlọ́run wọlá pé wọ́n nìkan náà lọ́ba alágbára tí máa jẹ́ kí gbogbo nǹkan ó bọ́ sí bí ìrọ̀rùn fún ènìyàn. Ọlọ́run kó ṣàánú fún wọn. Láì ní fa ọ̀rọ̀ gùn, a kí ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A sì tún kí pé a kú àṣepọ̀ ọdún. Ọlọ́run jẹ́ aṣọ̀pọ̀ rẹ̀ láyé, kọ́lọ̀ dákun kó gbà ní ìbádà lọ́wọ́ wa, kó sì má dàálù ẹnì kankan wa láyà. Bí akílẹ̀ ayé al-qayyum alladhi la ta'khuzuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Na'am, ẹ̀yin tẹ́ jọ́ mọ̀ yá wa tí a ti jọ wà lórí ètò, àkí kọlọ̀mbà wà pẹ̀lú yín látòrí olólùfẹ́ bàbá Alágége Alíòyè. Ẹkú fẹ́, ẹkú gbogbo ògbà, ẹ̀sì kú fìtọ́mọnìyàn ṣe. Ọlọ́wọ̀n ní lójú tí yín o àti gbogbo kó wa wa náà lọ́la la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. A rí pé ọ̀rọ̀ tí ó tún jà rìnrìn lẹ̀ ní ìsìnlẹ̀ ní wípé ọ̀rọ̀ Muawiya bọ́nà Abi Sufyan, lórí wípé ẹ rí pé lánàá mo mú àkọlé kan wá, ẹlòmíì ò gbàgbọ́ yé tí mo fi mú àkọlé yẹn wá. Mo sọ pé ìyàtọ̀ láàrin Muawiya àti Ramani alápàtà nílùú Ìlọrin, kìí ṣe pé bóyá àníyàn mi pé kí n mo fẹ́ lo orúkọ Ìlọrin púpọ̀ rárá, torí pé mo fẹ́ káwọn èèyàn mọ bí ọ̀rọ̀ Muawiya gan ṣe burú tó ló jẹ́ kí n lọ bẹ́ẹ̀. Àbó yóò tóbi lójú àwọn èèyàn, àwọn àjọ kà sùkọ́lọ̀ kó ṣe dáadáa fún wa. A rí pé Muawiya yìí, àwọn èèyàn ń wá ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà kí wọ́n ara Àràbù mọ́ ẹ lára, kó lè bá a níyì, kó lè lọ́lá, kán lè lẹ́nìkan tó ṣe dáadáa fẹ́sìn ní ẹnìkan tó ṣe aburú fẹ́sìn pátápátá bí tí ń wò máa ní. Ẹ rí pé ọ̀rọ̀ tí ń lọ náà ní pé ta ló pa Hasan, ọmọ ọmọ Adam Muhammad tí ń jẹ́ ọmọ Fatima, tó sì ń jẹ́ ọmọ Sayyidina Ali karramallahu wajhahu. A rí kọ́rọ̀ yìí lọ́dọ̀ àwọn àfáà oní àwọn àfáà Ṣíà, wọ́n gbà yí pé Muawiya ni ó ṣe sábà bí ikú rẹ̀ látòrí ọwọ́ ìyàwó pẹ̀lú ìfúnni ní májèlé láti pé kí wọ́n lọ fún ọkọ, nítorí sábàbí ọ̀rọ̀ bá a ṣe fẹ́ jásí pé ọ̀rọ̀ Islam kó di tilé wa, kó sì di tẹ̀bí wa. A rí pé àwọn tí wọ́n jẹ́ àfáà súnnà wọ́n máa ń sábà fẹ́ bo ilé yìí, kódà wọ́n yí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan padà nínú àwọn tíra tó jẹ́ tíra àwọn àfáà tí wọ́n jẹ́ òpìtàn níwọ̀nba.
A rí pé ẹ̀ ń tà ń pè ní tahriful aqaid, káyé tí ń jẹ́ òdodo padà kó má jẹ́ òdodo mọ́. Kódà tá a bá wo àkọọ́lẹ̀ nínú tírà àwọn ulama ahli sunna, àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà sunna gan, a rí wípé láwọn tí wọ́n gba ẹ̀gbà wá, a rí pé Ibn Sa'ad nínú Tabaqatul Kubra àti Tabari tó ń jẹ́ tarikh, ẹ rí pé ó wà níbẹ̀ wípé summa al-Hasan al-Mujtaba bi amrin min Muawiya, wọ́n fún Hasan ọmọ ọmọ Ànábì ní májèlé jẹ pẹ̀lú àṣẹ látẹnu Muawiya. Àmẹ́ṣá àwọn àfáà tí wọ́n jọpọ̀ àwọn àfáà tí wọ́n kọjá látara wípé wọ́n fẹ́ bo àṣírí Muawiya, wọ́n yọ gbólóhùn yẹn kúò. Yẹn ni wọ́n pè ní ta'riful haqa'iq, ká máa yí àwọn ọ̀rọ̀ padà láti jásí pé nítorí kí àṣírí má lè tú àbí nǹkan kan. Tàbádẹ̀ wo ọmọ máa fẹ́wà Ibnu Jawzi al-Hanafi tí wọ́n jẹ́ pé Hanafiya làwọn, fi báàbí sábàbí wafati al-imami al-Mujtaba, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pé kí ló ṣokùnfà ikú aṣáájú ẹni ẹ̀ṣá ni tó jẹ́ aṣáájú ìyún Hasan ni wọ́n ń sọ yẹn, ẹni pé ba'da dhikra idda min ulama'i ahli sunna alladhina ya'taqiduna, lẹ́yìn tí wọ́n dárúkọ àwọn àfá tí wọ́n jẹ́ àwọn àfá súnnà, láwọn tí wọ́n já sí pé ní ya'taqiduna an, láwọn tí wọ́n nígbàgbọ́ yí pé an samma al-imama summa al-imam Ali summa al-imam alayhi salam, pé wọ́n fún ìmáàmù wa Hasan ní májèlé jẹ. Ìfún wọn ní májèlé jẹ yìí kana li amri Muawiya, wọ́n gbà pé láti àṣẹ tí Muawiya pa ni. Tó jẹ́ pé nínú àwọn àfá ulama'u sayr aw ulama'u siyar, lára àwọn àfá òpìtàn, lára àwọn àfá tí wọ́n mọ orí pa, minhum nínú wọn náà ni Ibn Abdul Barri, àwọn jẹ́ kó yé wa pé samatihu zawjatuhu Ja'da bintul Ash'ath, wọ́n lẹ́ni tó fún oní májèlé yẹn jẹ òun náà ní ìyàwó rẹ̀ tí wọ́n ń pè ní ọmọ Ash'ath bun Qais al-Kindi, tó jẹ́ ọmọ Qais ọmọ Kindi. Afáwa Asudi yìí àwọn wá dá sí, wọ́n ní dasa ilayha Yazid bun Muawiya, wọ́n ní àfáwa Yazid dasa ilayha Yazid bun Muawiya. So yẹn ni pé wọ́n ní Yazid ọmọ Muawiya, wọ́n lóun ló ṣe alátọ̀nà látara bí wọ́n ṣe pé ìyàwó ẹ̀ wípé ansamil Hasan, pé fún Hasan ní májèlé jẹ. So ìyẹn tó máa pé wọ́n pè é wá bẹ́ẹ̀. So ìfún ní májèlé tí wọ́n fún májèlé yẹn jẹ, wọ́n fún májèlé nítorí kí Yasidu ọmọ Muawiya kó lè bá a bọ́ sórí khilafa. Ìyẹn ni pé ló fi jẹ́ pé sàǹsàmìl Hasan wípé ya fún Hasan ní májèlé jẹ, wà á tasawwaju, kí n fẹ́ ọ ní ìyàwó lẹ́yìn tí ọlọ́mbà kádàrá kí n bọ́ sórí àlééfà. Fọ́sàmẹ́tìlì wọ́n ló sì fún ní májèlé jẹ. Falamma mat, àmọ́ ń bọ̀ wá kú, arsalat ila Yazid tas'aluhu al-wafa, ó padà wá ránṣẹ́ sí Yazid ń béèrè wípé tọ́ kí wọ́n bá wọn mú àdéhùn tí wọ́n ṣe fóun, kí wọ́n bá wọn mú ṣe. Faqala ana wallahi, wọ́n ní á fọlọ́wọn bá mi búra, wallahi ma ardaka lil Hasan ifta afanardaka li anfusina ma ardaka lil Hasan, kí irú tó ṣe sánsá nìyẹn, àwọn ò ní fara mọ́ débi pé ayẹ̀ṣẹ̀ wá gbà kí wọ́n wá ṣe irú ẹ̀ fáwà. Ìyẹn pé irú ń tá a jẹ́ kó ṣe fásá nìyẹn o, àwọn ò lè fàyè ẹlẹ̀ kó tún padà wá ṣe irú ẹ̀ sọ́dọ̀ tàwa náà. Àfáà Sùdíyù àwọn sọ bẹ́ẹ̀. Àfáà Ash-Sha'bi nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní innama dassa ilay Muawiya, wọ́n ní rárá ọwọ́ Muawiya ló ti wá. Faqala sammi al-Hasan, òun ló sọ fún ìyá wa nìyí bóyá fún Hasan ní májèlé jẹ, wa usawwijuki ya Yazidu wa u'tiqi 100,000 dirham, pé a ń sọ ẹ́ dìyàwó Yazidu ọmọ mi, ń sì fún ọ ní 1,000 dirham.
Wọ́n ní falamma mata al-Hasan, nígbà Hasan wá kú, ba'atha ila Mu'awiya tatlubu injaz al-wa'd. Ó wá ránṣẹ́ sí Mu'awiya láti máa béèrè pé àdéhùn tẹ́ ṣe fún mi báwo ni? Fa ba'atha ilayha bil-mal, wọ́n ní wọ́n fún lówó. Wa qala inni uhibbu Yazid, ó wá ní á èmi fẹ́ràn Yazid púpọ̀ wa arju hayatahu, kó wà láyé òun ló sì jẹ mí lógún. Walawla dhalika, tí ì bá ṣe torí eléyìí nìní, lásàwájì túkẹ́ ìyá à ń bá jẹ́ kó jásí pé òun nìkan ni ó fẹ́ ọ, ìwọ nìkan náà ló sì fẹ́, kò ní fẹ́ lómi. Léyìí tó ń túmọ̀ sí pé Mu'awiya ń fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ yìí pé tọ́ bó bá rẹ́ lómi tó fún ní nǹkan yìí pé kó bá wọn pa Yazidu náà, ó lè ṣe bẹ́ẹ̀. Afáwa Ash-Sha'bi àwọn náà wá dá sí, wọ́n ní wa misdaqu hadha al-qawl, ń tá a fi lè mọ̀ yí pé ọ̀rọ̀ yìí òdodo ni, kò sí àríyànjiyàn bẹ́ẹ̀. Anna al-Hasan kana yaqulu inda mawtihi, wọ́n lọ́rọ̀ tí Hasan ọmọ Ali ọmọ Fatima ti ń sọ inda mawtihi nígbà tó fẹ́ kú ni pé faqad balaghahu ma sana'a Mu'awiya, pé á tí Mu'awiya ṣe á ó ti ba òun lára. Ìyẹn túmọ̀ pé ọwọ́ irinṣẹ́ Mu'awiya ó ti kàn òun lára. Wa laqad, so wọ́n ní pé ó ní laqad alimtu, torí pé mi náà mọ̀, sharabtuhu, mo mọ̀ pé mo ti mú májèlé, wa balagha amuniyatuhu, nígbà tásìkò rẹ̀ tó. Ṣòǹtẹ̀ pé ńgbà yẹn àwọn èèyàn mọ̀ yìí pé tọ́ àsìkò ti tó. Ó wá ní wallahi la yafi bima wa'ada wala yusaddaqu fima yaqul. Àmì tó dá mi lójú ni pé kò ní pé àdéhùn tó ṣe fún ìyàwó mi, wọ́n sì ní mú nǹkan kan ṣẹ nínú nǹkan tí wọ́n ṣe fún. So ṣùgbọ́n ẹgbẹ́ ní àásàfúnlà àfáà yìí ń sọ fún wa pé kana yaqulu inda mawti, ó ń sọ nígbà tí ẹ̀mí fẹ́ bọ́ lára ẹ̀ pé wà qad balaghahu ma sana'a Mu'awiya, á ń tí Mu'awiya ṣe sóhun, á ọwọ́ ti bá òun. Ó ń torí kí ni? Ẹni pé laqad ulimati shurbatuhu wa balagha umaniyatuhu, torí pé àwọn èèyàn máa ń gbà náà wípé á ọwọ́ ti bá a, torí pé nǹkan tó mú yẹn náà ti débi dèdè ògóńgó rẹ̀. So òun náà ń jẹ́ kó mọ̀ pé alimtu, èmi náà mọ̀ pé sharabtuhu, mo mọ̀ nǹkan tí mo mú, mo mọ̀ pé mo mú, mo jẹ májèlé. Ẹni pé wà balaga umaniyatu, nígbà àsìkò rẹ̀ tó, ọjọ́ kú tó. So wallahi la yafi bima wa'ada, òun náà ni wọ́n á ní má déhùn sẹ́fún, wọ́n á sì ní ṣòdodo pẹ̀lú ẹ̀. Àfáàwà Jẹ̀díyù nínú kìtáàbù wọn tí wọ́n pè ní As-Safwa, wọ́n sọ fún wa pé zakara Ya'qub bin Sufyan fi tarikh, àfáàwà ọmọ Sufyan sọ fún wa nínú ìtàn yìí pé anna Ja'da allati samatu, pé Ja'da yẹn gan òun ló fún ní májèlé jẹ, wọ́n sì tún kún lórin. So wọ́n kún lórin síbẹ̀. So kọ́lọ̀ kó dákun kó ṣàánú fún wa. Ibn Sa'd, tá a bá lọ ka tàbùkọ́ tí wọn nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n ní samma'u Mu'awiya mirara, wọ́n láì mọye ìgbà ní Mu'awiya ti fún ní májèlé jẹ, li'annahu kana yuqaddimu alayhi Sham wa akhuhu al-Husayn. Wọ́n torí pé kíni o, torí pé ó ti gbáwájú wọn níbi ọ̀rọ̀ Ṣáàmù, òun àti ọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ Hussein, àwọn ti gbáwájú wọn débẹ̀ náà, òun gbà pé òun ló fún wọn ní májèlé jẹ. Tabasi lọ ka tíra àfàwà Sibt ibn al-Jawzi al-Hanafi Shamsuddin Abul Mazhar Yusuf ibn Fargali ibn Abdullahi al-Baghdadi, tó yẹ pé wọ́n papòdà ní 654 al-Hijri. Tábà lọ ka tíra àwọn tí wọ́n pè ní Tadhkiratul Khawas, ọ̀rọ̀ ní bẹ́ńbẹ́, ẹ̀rí pé tíra yìí náà Ọlọ́run kó ó ń bẹ́ńbẹ́ tábà lọ ka. Bẹ́ẹ̀ ni tábà lọ ka tarjuma Sibt ibn al-Jawzi, àwọn náà gbà yìí pé idha ashkala ahadu walam yatma'inna yaqulu Ibn al-Jawzi aw yattahimuhu bi annahu shi'a. Sọ̀tún bá rí pé ọ̀rọ̀ yìí tó bá ti dàrú mọ́ ẹnìkan lọ́wọ́ nínú wọn tí wọ́n sì ní fọkànbalẹ̀ sí, ó rí pé Ibn al-Jawzi tí ó máa sọ yóò sọ pé nìyẹn yóò ní ṣíà ní tá a bá lọ wo inú ọ̀rọ̀ wọn nínú Lisanu Kibar Ulama Ahli Sunnah, àbá àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí bẹ́ẹ̀. Náà tábà wá lọ sínú tírà àfáwà ad-Dhahabi tí wọ́n ń pè ní Tarikhul Islam wa Wafiyyatu wal A'lam, So Wafiyatul Mashahir wal A'lam, àwọn jẹ́ kó yé wa ń bẹ̀. So tá a bá kà pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n mú wá nínú tíra in tó wà tí wọ́n mú wá nínú tíra Tabari ni. Bákan náà aidan as-Sa'di al-Khazraji, àfáwà Sa'di al-Khazraji, àwọn gan ṣàfihàn pé bí anna Tabari, pé àfáwà Tabari o yunqil fi tarikhihi, àwọn gan sọ nínú tíra àti wọn anna Mu'awiyata, pé Mu'awiya o dassa summa al-Ja'da, àwọn gangan ni wọ́n fún Ja'da ní májèlé litaqtulu al-imam al-Hasan, láti pa ìmáàmù wa Hasan. So bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ fi tarikh Tabari anna al-Hasan ibn Ali radiyallahu anhu anhuma mata masmuma, pé ó kú lẹ́ni tó jẹ májèlé fi ayyami Mu'awiya, láwọn àsìkò tí Mu'awiya ń lo agbára lọ́wọ́. Ó wá ní wa kana inda Mu'awiya kama qila li ahu, so fadassa ila Ja'da ibn al-Ash'ath, òun gangan ló fún Ja'da tí ń jẹ́ àwọn Hasan ní májèlé. Wa kana zawjatul Hasan radiyallahu anhu, ó fún láti pé kó fún ní májèlé kan dà kan bù sínú omi fún. So wa qala laha, ó sì sọ fún pé in qatalti al-Hasan zawwaltuki bi Yazid, tó bá fi lè láǹfààní kó bá mi pa Hasan, wọ́n sọ ẹ́ díyàwó Yazid. Àfáàwà àwọn náà sọ pọ́rọ̀ yìí wá bẹ́ẹ̀ láti inú Tarikh Tabari. Àmọ́ èyí tó ṣe náà tó bá lọ wo nísìn, àwọn ọ̀rọ̀ yẹn wọ́n ń parẹ́ kó nú àwọn tíra yẹn. Tó bá lọ sọ́dọ̀ àwọn àfáà súnà tó kù, wọ́n máa yóò yẹ pọ́rọ̀ yẹn o, ọ̀dọ̀ àfáà Tabari làwọn ti mú wá, làwọn ti mú wá, làwọn ti mú wá. Kọ́lọ̀ kó dàkún kó ṣàlékún dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Ó rí i pé wọ́n mú ọ̀rọ̀ yẹn wá ní ọ̀dọ̀ Tarikh Tabari. Àmọ́ tó bá débẹ̀ lónìí, kò lè bá nú tíra yẹn, wọ́n ti parẹ́ kó mẹ́. So bákan náà tá a bá tún lọ wò Sa'di al-Khazraji, Muwafiquddin Abil Abbas Ahmad al-Qasim, tá a bá lọ ka tíra tí wọ́n ń pè ní Uyunul Anba fi Tabaqat al-Atibba. So àwọn papòdà ní 668 al-Hijri. Àwọn tiẹ̀ sọ fún wa pé walakin ma'al asafi shadid, èyí tó ń jẹ́ bànújẹ́ fún wa ní pé lam yujad hadha al-matlab fi tarikh at-Tabari àlìyà. Àlè wo tíra Tabari lónìí ká bá ọ̀rọ̀ yìí ń bẹ̀ mọ́. Wà ó sì fá min al-kitab, wọ́n ti pa àwọn ọ̀rọ̀ yìí rẹ́. Tá bá lọ ka àwọn al-masadir, àwọn tí wọ́n rí parẹ́, tá a bá lọ sínú tíra àfáwà al-Qurtubi tí wọ́n jẹ́ al-Hanafi, táwọn kú ní 550, nínú kitabu Ta'rif bil Ansab, àwọn sọ́ndà yìí pé wà mata al-Hasan masmuman, Hasan ní kúkú májèlé, sàmẹ́tù zawjatuhu bintu Sha'sa, ẹni ó fún un ní májèlé náà jẹ, òun náà ní ìyàwó rẹ̀ ọmọ al-Ash'as al-Qindiyya, dassa'u ilayha Mu'awiya, Mu'awiya lẹ́ni tó fún un ní májèlé náà kó fún ìyàwó ẹ̀ jẹ. Tá a bá lọ ka ọ̀rọ̀ àfáwà al-Qurtubi tó yẹ pé ìkan nínú àwọn àfáà súnnà làwọn fúnra wọn gangan. Àmọ́rọ̀ yìí ibi tó ó wà ní Tarikh Tabari, wọ́n ti parẹ́ mẹ́. Ẹ lè bá ń bẹ̀ mọ́, torí pé àwọn èèyàn fẹ́ da aṣọ yìí, aṣọ ẹ̀yẹ bó Mu'awiya láti má sọ yìí pé ọwọ́ rẹ̀ ní ikú Hasan ọmọ Ali ọmọ ọmọ Ànábì ló ti wáyé. Tábàlá al-Qurtubi al-Hanafi, àfáwà Ahmad bin Muhammad bin Ibrahim al-Ash'ari, àwọn kú ní 550. Tàbá kàtírà àwọn tí wọ́n pè at-Ta'rif bil Ansabi wa at-Tanwih bi Dhawil Ahsab, tàbá lọ ka volume 1 náà, a bá ọ̀rọ̀ yìí ń bẹ̀. Àfáàwà Qurtubi sọ bẹ́ẹ̀ pé wà mata al-Hasan masmuman, Hasan ní kúkú májèlé, sàmẹ́tù zawjatuhu bintul Ash'as al-Khindi, ìyàwó rẹ̀ ló fún un ní májèlé náà jẹ, dasa'u ilayha Mu'awiya, Mu'awiya lẹ́nu tó fún ní májèlé láti lọ́ọ́ fún ọkọ rẹ̀ jẹ. Tá a bá tún wo bòmí kọ́ọ̀lì nínú tírà yìí náà, wọ́n á tún rí bí wọ́n sọ fún wa ń bẹ̀ wípé wa qala Abu Qatada wa Abu Bakr bun Hafs summa al-Hasan bun Ali radiyallahu anhu, pé wọ́n fún Àlí ní májèlé jẹ ní o. Abu Qatada wa Abu Bakr bun Hafs ni wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n fún Hasani ọmọ Àlí ní májèlé jẹ, sámẹ́tẹ̀wò imra'atuhu, Ja'da bintul Ash'as bun Qais al-Qandi. Ẹni tí májèlé náà tó fún jẹ, òun náà ni ìyàwó ẹ̀ tó ń jẹ́ bintul Ash'as. Qala wa qala ta'ifatun kana dhalika minha bi tadsis Mu'awiya. Kò sọ́nà tí májèlé ìgbàjẹ́ bí kìí ṣe pé ó wá látọwọ́ Mu'awiya sọ́dọ̀ rẹ̀. Wa ma badala laha fi dhalika, àti tí wọ́n fún ní nǹkan so láti kókó lè ṣe bẹ́ẹ̀. Wa kana laha dara'ir wa annahu wa'adaha bi 50,000 dirham. Wọ́n ṣàdéhùn owó fún, wọ́n sì tún ṣàdéhùn wípé àwọn sọ ọ́ dáyà ọ̀gá nígbàtí ó bá ti pa ọkọ ẹ̀ tán, yóò di ìyàwó ọmọ khalifa. Nígbà ó sì ṣe bẹ́ẹ̀ tán, àwọn ní wúfíyàlá bilmai, wọ́n san owó fún, wọ́n pé àdánwò owó fún. Àmọ́ tí mọ̀ pé ó wà fẹ́ ọmọ wa ní wọ́n mú ìní wọn ní rárá, àwọn fagilé yẹn, èyí wọn kò lè wáyé. Ṣùgbọ́n kó ṣàlékún dáadáa fún wa, kó má já sí pé a máa tún ayé nínú tíra àwọn àfa Ahlus-Sunnah wal Jamaa. Àkọọ́lẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ tí wọ́n gbà yí pé máa àṣà ní kúkú májèlé ni ìyàwó ẹ̀ ló sì fún ẹni ó sì fún ìyàwó ẹ̀ tó yẹ kó gangan lẹni tó gbé àgbékalẹ̀ ronú ni láti pé kó rí bẹ́ẹ̀. Muawiya ló pa á láṣẹ. Bárábìnrin ni ò bá sì ṣe ń jọ náà, wọ́n gbẹ̀mí òun náà ni, torí pé kò lágbára kan kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn fún un ládéhùn ẹ̀tàn ní so èyí wù lọ bẹ́ẹ̀. Bákan náà, tá bá lọ ka tíra àfáwà An-Nuwairi Shahabuddin Ahmed bọ́nà Abdul Wahab táwọn kú ní 733 al-Hijri, nínú tíra tí wọ́n pè ní Nihayatul Arbi fi Fununul Adab, tá bá lọ ka volume 20, so a rí pé fáwa As-Zamakhshari, so ọ̀rọ̀ tí mo kà sókè yìí ẹ bá nínú tíra yẹn náà bákan náà táfà tó sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bákan náà àfáwa As-Zamakhshari al-alim ash-shahir wan-nahwi, àfáà tó gbajúmọ̀ tó jáfò náwù, al-mufassir al-kabir, àfáà àgbà àfáà ní níbi tafsir, kódà lọ́dọ̀ àwọn afọ́nsúnnà fúnra wọn tí wọ́n gbà yí pé àgbà àfáà ni. Àfáà náà sọ fún wa pé ja'ala Mu'awiyatu li Ja'da bint al-Ash'ath imra'at al-Asad 100,000 hatta samatu, pé Mu'awiya ló fún ìyàwó Asad lówó láti pé kó pọ́ìsìn ọkọ rẹ̀. So wa makatha shahrayn wa innahu la yarfa'u min ta'tihi kadha tasta min dami, ẹ pé gbogbo àsìkò tí Hùsẹ́ẹ̀nì lò láyé bí ojú oṣù 2 náà pẹ̀lú ìnira ló fi lò ó lẹ́ni tí ń mú ẹ̀jẹ̀, so kò tó ń pọ̀ ẹ̀jẹ̀. So tóun náà sì ń sọ wípé sókè tó sọmà mìíràn, torí pé ìyàwó yẹn ń fún jẹ léra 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 ní lòun náà fi ń sọ pé sókè tó sọmà mìíràn, ah, wọ́n fún mi ní májèlé jẹ léra léra ní má asọ̀bẹ́ni fi à má asọ̀bẹ́ni fi hadhihi al-marra, ṣẹ́rí tí wọ́n fún mi jẹ gbẹ̀yìn yìí, ìnira tí mo ti ń jẹ lórí ìtàtẹ̀yìnwá, ah, tí lè tún wá lé kéńkà lórí gbogbo àwa èyí tó kù, torí pé ó ti ń já mi nífun, já mi lẹ́dọ̀. So kódà ó tún wá wà ńbẹ̀ wípé táfà sì tó kúnrin fún pé yá Ja'da baqihi wala tas'ami buka'an haqqa laysa bil batili innaka lan tarkhi alayya mithlahu satatruku sitruki min afwala na'ili. Tó sì já sí pé eléyìí náà ń tá afẹ́ fi rinlẹ̀ ń bẹ̀ ní wípé wọ́n fún ní májèlé jẹ, ọwọ́ Muawiya òun ló pa arábìnrin yẹn láṣẹ kó lọ fún. Tá a bá bẹ̀rẹ̀ sí ní ka tíra àwọn àfa súnà. Bákan náà, tá a bá lọ sọ́dọ̀ àfa wa Baladhari nínú tíra tá à ń pè ní Ansabul Ashraf, táwọn náà sọ fún wa bẹ́ẹ̀ tó wá kọjá qila, èyí tá a mọ̀ tó gbajúmọ̀ náà ní pé anna Muawiya dassa ila Ja'da bint al-Ash'ath bin Qais, pé Muawiya lẹni tó fún Ja'da ní májèlé jẹ tí ń jẹ́ ìyàwó Asad, wa arghabaha hatta samatu, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe lójú kòkòrò, wọ́n ṣe lójú kòkòrò débi pé kó lè ṣe kíni, kó lè fún ní májèlé náà jẹ. Wákà náà tíṣà ní àlà, àmọ́ òun náà padà gé ká àbámọ̀jẹ náà. Qala al-Haytham bun Adiy dassa Muawiya ila ibnati Su'ayl bun Umara.
Imra'at al-Hasan, Muawiya ló fún ọmọ Suhail ọmọ Amara ìyàwó Hasan, òun náà ló fún lówó bí 1,000 dirham, an tusqiya shurbatan, pé kó bá wọn fún ní nǹkan mú. Ba'atha ilayha, wọ́n sì fún bàbá àláti òun náà ṣe bẹ́ẹ̀. Ó ní fáwọn tíra táǹkà yìí, tíra àwọn àfa súnnà ni. Tó bá wọn tíra àfa wa al-Baladari Ahmed bin Yahya bin Jabir, àwọn kú ní 279 al-Hijri, nínú tíra àwọn tí wọ́n ń pè ní Ansab al-Ashraf, tí yẹn bá lọ ka volume 1 èyàn ó bá ọ̀rọ̀ yìí bẹ̀. Bẹ́ẹ̀ ni tá a bá lọ ka tíra àfa wa al-Ahmad an-Naqri al-Hanafi nínú tíra àwọn tí wọ́n ń pè ní Kitabu Dusturu al-Ulama, àwọn náà sọ ń bẹ̀ wípé wọ́n fi Habibu Sayyid maktub anna Marwan bin Hakam, ó wà náà àkọọ́lẹ̀ pé Marwan ọmọ Hakam alladhi kana hakiman al-Madina min qabl Muawiya, kóhun náà lẹni tó ń darí Madina ṣáájú Muawiya ọmọ bàbá Sufyan. Wa qad arsalahu Muawiya wa ma'ahu mindilun maltaqun bis-sum. Òun ní Muawiya ló fi mìndílì kan tí wọ́n sì ti wé mìndílì yẹn, tí wọ́n ti wé májèlé sínú ẹ̀. Wa qala lahu an alayhi bi ayyi tadbirin yastati'uhu an yakhda'a Ja'da bint al-Ash'ath, pé kó wá gbogbo ọ̀nà tó lè fi rí Ja'da ọmọ Ash'ath ìyàwó Hasan, hatta tuqaddimu ba'daha ala idhali wujubi al-Hasan min hadhihi dunya, débi gbogbo tó bá gbà làwọn fún tá a sáà ní òfin ní jára ayé mọ́, tí wọ́n fi yọ kúrò látara mẹ̀ndílì tí wọ́n fún, wọ́n sì fi májèlé wọ́n tọ́jú ẹ̀ sínú ẹ̀ láti bí kán ṣáà fún wọ́n ṣáà rí pé mẹ̀ndílì nì kó dọ́wọ́ ẹ̀, májèlé ṣe kí ni o, ó ń bẹ níbẹ̀. Eléyìí náà téèyàn bá lọ kà, tá a bá lọ ka tíra àfàwà tá a wí, a bá ń bẹ àfàwà Ahmed Nakiri Al-Qadi Abdulnabi ibn Abdulrasul Al-Hanafi Al-Hindi, wọ́n kò tíra àwọn yẹn ní Dasturul Ulama aw Jami'ul Ulum fi istilahati al-Funun. Tí wọ́n bá lọ ka volume 4 èyí ó bá ọ̀rọ̀ yìí bẹ̀. Bákan náà tá a bá lọ sọ́dọ̀ àfàwà Shahabuddin An-Nuwairi, tá a bá lọ wọ kọ̀sídà wọn fi tawdihi al-qasida allati anshadat minha unshidat min ajli al-khilaf fi qatl al-imam al-Hasan, lórí tí wọ́n kún lórí bí wọ́n pa kọ̀sídà kan tí wọ́n kún kọ̀sídà náà, fi qasidati allati anshadat, wọ́n kún kọ̀sídà yẹn nítorí ikú àfàwà Hasan. Wáfi ibn Indi, wàfí ibn Indi, wàfí ibn Mustafa Hasan atati bí mu'dalati al-albab wal-fikr. Ń tá a ṣàfẹ́ ló pẹ̀lú pé ọwọ́ Muawiya ní sábàbí ikú tó pa Hasan ọmọ Ali. Àwọn afá kan try láti máa dọ́gbọ́n láti da aṣọ àṣírí bo Muawiya ni tí ó sí nǹkan kan bẹ̀. Tá a bá lọ kà á rí ibn India alladhi ashara ilayhi huwa Muawiya ibn Abi Sufyan, ẹni tí wọ́n tọ́ka sí kó pa Hasan náà ni Muawiya ọmọ bàbá Sufyan. Arada ma kana baynahu wa bayna al-Hasan ibn Ali fi amr al-khilafa, lóyèrè tó ti wà láàrin òun àti ẹ̀rá ìfì tí ń bẹ láàrin òun àti bàbá wọn Sayyidina Ali. Wa arada bil bayt ath-thani, òun náà sì fẹ́ gbé ilé tiẹ̀ kalẹ̀ kó máa já sí pé a ilé kejì lónìí tá a máa sọ pé tá a bá ń sọ̀rọ̀ kìláfà ibẹ̀ náà la gbọ́dọ̀ gbé kìláfà lọ. Ma waqa al-ikhtilafu fi min anna al-Hasan mata masmuma, a rí pé Hasan ó kú lẹ́ni tó kúkú májèlé ni. Wa anna Muawiya wa'ada zawjata al-Hasan Ja'da, òun ló sì ṣàdéhùn fún ìyàwó Hasan wípé pẹ̀lú àmìyà alifi dirham òun ó sì tún fẹ́ níyàwó fún ọmọ òun Yazid tó bá lè bá wọn pa. Ó sì ṣe bẹ́ẹ̀, wọ́n fún ní májèlé náà jẹ. Eléyìí tá a bá lọ kà á rí nínú tírà tí mo sọ yìí ní Nihayatul Arbi fi Fununil Adab, tá a bá lọ ka volume 5, tírà àwọn àfa súnà ni. Bákan náà tá a bá lọ sọ́dọ̀ àfa wa Abul Farj al-Isfahani al-alim ash-shahir wal-maqbul inda ahli sunna fi kitabi Maqatil at-Talibin, tá a bá lọ ka tírà kan pè ní Maqatil at-Talibin lọ́dọ̀ àwọn àfa súnà, àfa tí wọ́n gbà wọlé tó sì gbajúmọ̀ lọ́dọ̀ wọn ni. Àfa náà sọ fún wa pé wàdásà Muawiya ilayhi hatta àrọ́dá an yahida ila Yazid ba'da, torí pé òun ló fún Hasan ló pláàni báwo ni wọ́n ṣe fẹ́ pa Hasan Torí pé tí ń bẹ lérò ẹ̀ náà ni pé báwo ni ọmọ rẹ̀ Yẹ̀sídù ṣe fẹ́ bọ́ sórí ìtẹ́ lẹ́yìn òun. So kọ́lọ̀ kó ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni wa ila Sa'd ibn Abi Waqqas, àwọn méjèèjì yẹn súnmọ́, àwọn méjèèjì ni wọ́n fún ní májèlé jẹ. Famata minhu, àwọn méjèèjì ni wọ́n pa lásìkò Muawiya, tásìkò wọn ò ṣe kíni tí ó jìnnà síra wọn. So wa kana alladhi tawalla dhalika min al-Hasan zawjatu, ẹni tí wọ́n fún níṣẹ́ yẹn ṣe òun náà ni ìyàwó Hasan tí ń jẹ́ Jada ọmọ Ash'as, al-mali badhalahu fi laha Muawiya, nítorí owó tí Muawiya gbé fún tó sì tún ṣàdéhùn fún, ó ní kó bá wọn pa. Tá a bá lọ ka tíra táwọn wí Maqatilu Talibin, fáwa tó ṣe náà ni wọ́n ń pè ní Abul Faraj Aliyu ibn al-Husayn, àwọn kú ní 356 al-Hijri. Tíra ni wọ́n ń pè ní Maqatilu At-Talibin. Tá a bá lọ ka volume 1, a bá pàdé ńbẹ̀ pé Muawiya òun ló ṣe sábàbí ikú Hasan, òun ló fún wọn ní májèlé kábàá wọn lọ́ọ́ fún jẹ nítorí kọ́mọ rẹ̀ ó lè bọ́ sórí khilafa lẹ́yìn tòun, torí pé ó ti mọ̀ pé Ahlul Bayt ń bẹ, ilé kan nìyẹn tó kí ilé Muawiya náà kó kún kó di ilé méjì káwọn sì máa jẹ́ lọ. Bákan náà ló tún ọ̀rọ̀ yìí tún wá nínú rìwáyà ní Al-Mughira látọ̀dọ̀ àfáwà Mughira, ó ní arsala Muawiya ila ibnatil Ash'as, Muawiya ló ránṣẹ́ sí ìyàwó Hasan ọmọ Ash'as pé inni musawwijuki bí Yazid ibni, mo fẹ́ fẹ́ fún Yazid ọmọ mi, ala an tusammi al-Hasan ibn Ali, pẹ̀lú pé kó bá wa fún Hasan ọmọ Ali ní májèlé jẹ. Wa ba'atha ilayha bi 100,000 dirham, ó sì fún lówó rọ̀gùnrọ̀gùn, ìyẹn náà sì gbà, ó sì fún Hasan ní ó fún oníwọ́jẹ́ tó fi di pé wọ́n fún lówó, àmọ́ wọn gbà kó fẹ́ ọmọ àwọn, kírú ẹ̀ náà má padà wá ṣẹlẹ̀. Àfáwà al-Isfahani nínú tírà Maqatilu Talibin, ó rí kọ́rọ̀ yìí bẹ́ẹ̀ náà nínú volume 1. Bákan náà Ibn Asir ash-Shafi'i, àfáà súnnà náà ni, nínú tírà tí wọ́n ń pè ní Kitabul Futuh, a rí wípé ó bá ọ̀rọ̀ yìí náà ń bẹ pé sami'na min ath-thiqat, ọ̀rọ̀ tá a gbọ́ ni lọ́dọ̀ àwọn tẹ́sẹ̀ wọn dúnlẹ̀, annahu hina qarara Muawiya bun Abi Sufyan an yaj'ala waladahu Yazida waliya ahdi, nígbà tí Muawiya gbèrò pé tọ́ òun fẹ́ sọ ọmọ àwọn dolórí, kódà láti ojú ayé rẹ̀ tí ó tún máa pàṣẹ lẹ́yìn tó wọn ò sí mọ́, ma'a ilmi bi anna hadha al-amr sa'b, tóun náà sì mọ̀ pé tóun fẹ́ ṣe nǹkan kan tó lágbára tó ṣòro láti rí ṣe láàrin àwọn ènìyàn ni. Ìtàn yìí náà lọ bẹ́ẹ̀, tóun náà lọ bẹ́ẹ̀. Kí ni tó padà wá ṣẹlẹ̀? Ó rí pé tó padà ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé ó padà bá ìyàwó Hasani sọ̀rọ̀ pé kó bá wọn fún un ní májèlé jẹ. So torí pé ìyẹn náà gùn díẹ̀, ìyẹn tó máa pé tó bá lọ ka tírà wa tá ń pè ní àfáwà Al-Qawfi àbí Muhammad Ahmad bin Athar, àwọn ṣaláìsí ní 314 al-Hijri, nínú tírà tá ń pè ní Kitab al-Futuh, tó bá lọ ka volume 4, ó bá ń bẹ̀ pé Muawiya òun ló fún wọn ní májèlé tí wọ́n fi pa Hasan, tó sì ṣàdéhùn owó fún arábìnrin náà, tó tún wá ṣàdéhùn pé yóò fẹ́ ọmọ òun, òun náà yóò di olórí. Wọ́n má déhùn owó ṣẹ, wọ́n má déhùn kejì ṣẹ. Bákan náà àfáwà al-Ansari at-Tilmisani, àwọn kú ní 644 al-Hijri, àwọn náà gbà pé mata al-Hasan radiyallahu anhu, ikú tí Hasan ní ọmọ ànẹ́bí kú masmuman, ikú májèlé ni. Yuqalu inna maratahu, torí pé ìyàwó ẹ̀ jáda yẹn ọmọ Ash'as ọmọ kéèsì yẹn, òun náà ló fún ọkọ rẹ̀ ní májèlé jẹ. Dassa ilayha Muawiya, Muawiya ló sì tán lóòrè, òun ló pláàni ẹ̀ bẹ́ẹ̀ tó fa idha mata a'taha 40,000, pé tó bá kú òun fún lówó rọ̀gùnrọ̀gùn àbí 40,000, wọ́n sàwájà ní Yazid, yóò sì fẹ́ Yazid. Arábìnrin yẹn sì ṣe bẹ́ẹ̀, ó dáná oúnjẹ, ó bẹ̀rẹ̀ sí ní fọ́kọ rẹ̀ lóúnjẹ jẹ títí, àmọ́bìnrin yẹn náà ló padà wá pàdánù. Ẹ̀kọ́ nìyẹn, gbogbo ẹ̀yin obìnrin tí wọ́n máa ń tàn pé ẹ lọ́ọ́ bá tọkọ ń jẹ́, tó bá bà á jẹ́ tán, ayé tiẹ̀ lè má padà má da. Bẹ́ẹ̀ náà tá bá lọ́wọ́ tíra àfáwà al-Ansari at-Tilmidhani, tíra tí mo kà yìí àfáwà, tíra àfáwà yìí Muhammad bin Abi Bakr al-Ma'ruf bil-Birri, àwọn kú ní 654 al-Hijri bí mo ti sọ. Tá bá lọ ka tíra àwọn tí wọ́n pè ní al-Jawhara fi nasabi nabi wa ashabi, fi nasabi nabi wa ashabi al-ashara, so tí yàn bá lọ ka volume 1, ọ̀rọ̀ yóò bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ náà ni àfáwà Qatada náà dá sí, àti àfáwà Abubakar ibn Afus, wọ́n sọ fún wa pé Samuel Hasan ibn Ali, yẹni pé Samuel Hasan ibn Ali, Hasani wọ́n fún ní májèlé jẹ ní o. Sàmẹ́tì umratu Jada, ìyàwó ẹ̀ ló fún ní májèlé, Qais al-Qindi. Táwọn kan sì dáhùn wípé ẹni tó ṣe sábà bí ẹ̀ tó nú mọ́ lọ́wọ́, tó fún ní májèlé, tó sọ pé tọ́ tó pláàni ẹ̀, òun náà ni Muawiya. Bákan náà tá a bá èyí tá a sọ yìí, tá a bá tún lọ́wọ́ tíra wa An-Namari, afáwa An-Namari Al-Qurtubi Al-Maliki, Abu Umar Yusuf bin Abdullah bin Abdulbarri, táwọn kú ní 463 al-Hijri, tíra àwọn tí wọ́n ń pè ní Al-Isti'abu fi Ma'rifati al-Ashabi, tá a bá lọ ka volume 1, jẹ́ pé àfáwa Ali Muhammad al-Badawi, àwọn ni wọ́n ṣe tàkíkù tíra náà. So kọ́lọ̀ kó dákan kó ṣèrànlọ́wọ́ fún wa. Bákan náà tá a bá lọ ka tíra àfáwa al-Mas'udi ash-Shafi'i al-Muriq ash-Sha'ir inda ahli sunnah, àfá òpìtàn ní táwọn àfá súnnà gbà wọlé dáadáa. Àfá náà sọ fún wa yìí wa dhukira anna imra'atahu Jada bint al-Ash'ath bin Qais al-Qindi saqat as-summa. Wọ́n gbà pé ìyàwó ẹ̀ ló fún ní májèlé jẹ lóòótọ́. Waqad kana Muawiya dassa ilayha, àmọ́ Muawiya òun lẹni ó mú májèlé nìmọ́ lọ́wọ́ náà ló pláàni ikú ni pé innaki in iqtalti fi qatli al-Hasan, tó bá lè pa Hasan fún wa, wajjahtu ilayhi bi 100,000 dirham. Ó ṣàdéhùn owó, ó sì ṣàdéhùn pé yóò di ìyàwó. Tẹ́ bá lọ katira fáwa al-Mas'udi Abul Hasan Ali ibn al-Hasan ibn Ali ibn Hussein ibn Ali, àti mo ní wọ́n kú ní 346 al-Hijri. Tá bá lọ ka Maruju Zahab volume 1, a bá ọ̀rọ̀ yìí náà bẹ́ẹ̀. Bákan náà Ibn Abil Hadidi ash-Shafi'i fi sharhi Nahj al-Balagha, àwọn náà sọ fún wa, wọ́n ní qala Abul Hasan al-Madaini, àfọwọ́ Abul Hasan al-Madaini sọ fún wa pé wa kanat wafatuhu fi sanati 49, ọdún tó kú náà ni wọ́n sọ fún wa ní wọ́n gbà yìí pé ó kú ní 49 al-Hijri lọ́dún tó kú. Wọ́n ní wa kana maraduhu 40 yawman, odidi 40 ọjọ́ náà ló fi ń ṣàárẹ̀, torí pé wọ́n kàn ń fún ní májèlé yẹn jẹ, wọ́n ń fún ní májèlé jẹ ní. Wa kana sinnuhu 47 sanata, wọ́n lọ́mọ ọjọ́ orí wọ́n jọ náà pàápàá 47 ní jọ́ náà, ọmọ kékeré ni. Dasa ilayhi Muawiya summan ala yadi Jada, Muawiya ló fún Jada ní májèlé, òun ló plan ẹ̀, òun gangan ní ẹsìkútọ̀ tó ẹsìkúrìtì nǹkan pé mú fúnyàwó, òun ló plan ẹ̀, òun náà lẹni tí máa pààyàn. Gbogbo àwọn tó sì pa májèlé ló pọ̀ jù, ó sì pa ẹnìkan tí wọ́n rì mọ́lẹ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ ń padà bọ̀ lórí ìyẹn náà, ó sì lè má jẹ́ lórí eré ìta ń sọ yìí. Tá a bá lọ ka tírà àfọwà Ibn Abil Hadidi al-Madaini al-Mu'tazili Abu Hamid Izzuddin bun Hibbatullah bun Hibbatillah bun Muhammad bun Muhammad al-Mutawaffi 655 al-Hijri làwọn jáde láyé. Tá a bá lọ ka tírà àwọn tó ń pè ní Sharhul Balagha, tá a bá lọ ka volume 16, ààbọ̀rọ̀ yìí ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mutahhar bun Tahir, Mutahhir bun Tahir al-Muqdasi, àwọn náà sọ nù tí wọ́n pé wà qala akharun, àwọn nǹkan jẹ́ àmọ́ anna Muawiya, pé Muawiya dasa ila Ja'da, òun ló fún Ja'da ní májèlé láti lọ fún ọkọ ẹ̀. Àwọn tíra táǹkà yìí, tíra súnà tí wọ́n gbà wọlé ni o. Al-Maqdisi Mutahhir bun Tahir, àwọn kú ní 507 al-Hijri. Tá a bá lọ ka al-Badhu wa Tarikh, tíra náà nínú volume 6 láti lọ kà. Bẹ́ẹ̀ náà tá a bá wọ ọ̀rọ̀ àbáwa Abul Fidai, Abul Fidai yuhawil an yab'ada hadha al-amr an Muawiya. Àwọn ní tí wọ́n fẹ́ rí ọ̀rọ̀ yìí kúrò lára Muawiya, káwọn wá ti sára yẹ̀ sí ìyẹn lèyí tí mo kà ń bẹ̀rẹ̀. Àwọn gbà yí pé wàtú fi al-Asad min summin, Asad kú látara májèlé tí ìyàwó rẹ̀ fún jẹ. Qila, wọ́n wá sọ pé fàfà aládé dálíkà bí amúrí Muawiya o, wọ́n ló ṣe bẹ́ẹ̀ nítorí àṣẹ Muawiya. Wà qila, àwọn kan sọ pé bí amúrí Yazidi, pẹ̀lú àṣẹ Yazidi ọmọ Muawiya ni. Wa'ada annahu yatazawwaju, ìyẹn ni wọ́n kọ́ mú aláwọ̀kọ́. Àfáà tá a dárúkọ yìí, àwọn ni wọ́n fẹ́ gbé kinní yẹn kúrò lórí Muawiya nítorí ọlá tí wọ́n fẹ́ rọ fún, wọ́n fẹ́ gbé sórí Yazidi ọmọ rẹ̀. Sòtírà tí mo kà yìí, Abul Fidai Imaduddin Ismail ibn Ali, àwọn kú ní 732 al-Hijri, nínú tírà tí wọ́n pè ní al-Mukhtasar fi Akhbar al-Bashar, Fi Akhbari al-Bashar volume 1 ló ti rí. Bákan náà àfáà wa Az-Zahabi tí wọ́n ń pè ní Shamsuddin, àwọn náà mú ọ̀rọ̀ yẹn wá látọ̀dọ̀ àfáà wa Al-Waqidi, táwọn náà sọ pé qad sami'tu ba'da man yaqul, mo gbọ́ lẹ́nu àwọn àfáà tí wọ́n sọ nínú wọn pé kana Mu'awiya qad talattafa li ba'di khadama an yusqiya Usama. Wọ́n ní Mu'awiya òun ló ṣọ̀nà tó wá ọ̀nà nínú àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ láti pé kí wọ́n bá ń wá bí májèlé bí Hasan yóò ṣe jẹ májèlé. Fáwọn àdábì yìí Shafi'i ni wọ́n mẹ́dàbá orúkọ wọn náà láti gbọ́ Shamsuddin Abu Abdullah Muhammad bin Ahmad bin Uthman al-mutawaffi 748 al-Hijri, 748 yìí ni wọ́n kú. Tabalọ́ka Siyaru A'lami an-Nubala, tíra àwọn afá súnnà ni, tabalọ́ka volume 3. Ibn al-Wardi àwọn náà sọ nínú tàríkì tí wọn, wa qila, àwọn náà sọ pé inna zawjatahu Ja'da bint al-Ashya samatu, tí wọ́n ní ìyàwó ẹ̀ òun ló fún ní májèlé jẹ́ o. Qila bi amri Mu'awiya, àwọn kan sọ pé pẹ̀lú àṣẹ Mu'awiya ni. Wa qila bi amri Yazid, àwọn kan sọ pé pẹ̀lú àṣẹ Yazid ni. Àtàámà bitasawwuj biha wa lam yafi, wọ́n ṣàdéhùn fún pé tọ́ àwọn ò fẹ́, wọ́n fún un lọ́kọ, yóò fẹ́ ọmọ àwọn tó bá sì ti fẹ́ wọ́n fún lówó àmọ́ wọn gbà. Tabalọ́ka tíra àfàwà Ibn al-Wardi Zainuddin Umar ibn Masfar táwọn kú ní 749 al-Hijri. Tabalọ́ka Tarikh Ibn al-Wardi, ọ̀rọ̀ yìí ń bẹ nínú volume 1, láàrí kà ń bẹ̀ pé Mu'awiya yìí náà làwọn àfà súnà. Àmọ́ nínú tọ́bàrí lọ àti ní kóòtù yẹn wọ́n ti lọ́ọ́ parẹ́ ń bẹ̀, ibẹ̀ dẹ̀ ní gbogbo àwọn àfà ni wọ́n ti ṣe náà kílò ẹ̀wà. So níta bá lọ ka al-masadir fi hadha al-matlab akthar min shahadatiha, ọ̀hún ẹ̀rí tá a mú ẹ̀rí pé ẹ̀rí yẹn ti pọ̀, a sì mọ̀ pé a mọ̀ pé nítorí ká má jẹ́ kó gùn, a rí pé fáríà Mu'awiya mínísítì ṣáàrí Imam al-Hasan, inú Mu'awiya dùn látara wípé Imam Hasan ó fàyè lẹ́ o. So Ibn Sam'un al-Baghdadi, tá a bá lọ ka al-Amali wọn, tíra tí wọ́n pè ní al-Amali as-Zamakhshari fi Rabi' al-Abrar, bẹ́ẹ̀ ni al-Ansari at-Tilmisani fi al-Jawhara fi an-Nasab wa Ibn Khalkan nínú tíra tí wọ́n pè ní Wafiyatul A'yan. Ó rí pé tíra tí mo dárúkọ bí mo dárúkọ tíra àfáwà Sam'un al-Baghdadi nínú al-Amali wọn, tíra àfáwà Zamakhshari tí wọ́n pè ní Rabi' al-Abrar, tí àfáwà al-Ansari at-Tilmisani tí wọ́n pè ní al-Jawharatu fi an-Nasab, tíra àfáwà Ibn Khalkan tí wọ́n pè ní Wafiyatul A'yan. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ń bẹ̀ ni wọ́n ní wa qad balagha Mu'awiya, wa qad balaga Mu'awiya mawta, nígbàtí sama'a taqdiruhu min al-qudara fakabara ahlu ash-Sham lidhalika at-takbir faqala Faqitatun bintu Qarida li Mu'awiya aqarra Allahu aynak ma alladhi kabarta li-ajli faqala mata al-Hasan faqalat ala mawti ibn Fatima tukabbir faqala wallahi ma kabirtu shamatata bimawti walakin istiraha qalbi inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n ní falamma balaga Mu'awiyata mawtuhu, nígbà tí ròyìn ikú Hasani dé tí ìgbọ́ Mu'awiya, sami'a sumi'a takbiruhu minal qudara, àwọn èèyàn gbọ́ kábàrẹ̀ tó ń ṣe Allahu akbar, fàkábàrà nínú wọn gbọ́ ní kúdàrà, fàkábàrà ahlu Sham, ní pé àwọn ará Ṣáàmù náà àwọn náà bá gbọ́rọ̀ tóbi lè dhalika takbir, torí pé gbọ́rọ̀ tóbi ni. Faqalat Fakhita, arábìnrin kan pè ní Fakhita bintu Qariza, ó wá sọ fún Mu'awiya pé àà aqarra Allahu aynak, mo rí pé Ọlọ́run fún yín ní tìtò ojú lónìí, ìyẹn ni pé mo ń rí pé Ọlọ́run ṣoore kan fún yín lónìí, mọ́tẹ̀lì kabirtal ajli, àkílẹ̀ tẹ̀ ń gbọ́ lọ́n tóbi báyìí torí kíni? Faqala matal Asad, ó lásà ní kú ni. Faqalat ala mauti ibn Fatima, ala mauti ibn Fatima tukabbir, lórí pọ́mọ Fatima kú, ṣé torí ẹ̀ ló ṣe wá ń ṣe kábàrà? Faqala wallahi ma kabirtu shamatata bí mauti, kìí ṣe pé mò ń gbọ́ lọ́n tóbi nítorí mò ń fi ìdùnnú ọ̀tá hàn nítorí ikú ẹ̀, walakin bí ṣe pé istiraha qalbi, Torí pé á ọkàn mi ó ṣẹ̀ṣẹ̀ balẹ̀, ọkàn mi ò ní sinmi. Wọ́n lọ́rọ̀ tí Muawiya sọ lélẹ̀. Wa dakhala alayhi Ibn Abbas, wọ́n ní Ibn Abbas wọlé lọ bá kọ́lọ̀mbá ayọ́nùsọ̀rọ̀ faqala lahu, òun náà tún bí Ibn Abbas alitadri ma hadatha fi ahli bayti, ìjọ tí ẹ máa ń tó ṣẹlẹ̀ sáwọn ará ilé yìí? Faqala la adri ma hadatha. Ibn Abbas ló wọ̀n máa ń tó ṣẹlẹ̀. Ó ní illa anni araka mustabshira. Ibn Abbas ẹnu tí mo kàn rí ni pé mo rí pé inú ẹ ń dùn, mo rí pé ayọ̀ rẹ kún. Ó ní faqala wa qad balaga ní takbiruka wa inna lillahi wa inna ilayhi wa sujudika, qad balaga ní takbiruka wa sujuduka. La abájọ táwọn púpọ̀ yìí fi máa lérí. Ẹ mọ̀ pé kan sọ ń gbà kan, ó ní tí mùdírù mọ́kàs tó ta wọn bá kú, àwọn ó ṣe sájídà fún wákàtí 2. Wọ́n dẹ̀ ṣe nígbà tí bàbá wa Yáyá As-Salat rahmatullah tó kú, àwọn kan ṣe tínú wọ́n sì ń dùn. Àbájọ ẹ wo bí táwọn pípọ̀ yìí ti rí nọ́lẹ́jì kínú wọ́n máa dùn tí mùsùlùmí kan bá kú, àṣàrà Màáwíyà ni tí wọ́n máa yọ̀, wọ́n tún gbé wá sórí social media kẹ́ẹ̀lì márùn súnà tá a bá lọ́dọ̀ àwọn wọ̀nyí pé kìí ṣe súnà tàbí Muhammad. Kọ́lọ̀ ń kó ṣàlékún dáadáa fún wa. Àníbùnà Abbas wọlé tọ̀, òun bèèrè, ìyẹn òun máa ń tó ṣẹlẹ̀, òun bèèrè lọ́wọ́ ọmọ Abbas yìí pé à tí ó gbọ́n tó ṣẹlẹ̀ tí wọ́n lé yìí? Ìyẹn lóhun òun máa ń tó ṣẹlẹ̀ kọjá pé mo kàn rí pé inú ẹ̀ ń dùn ní, wọ́n sì fún mi nírò pé à ẹ̀ ń ṣe tẹ̀kìbí ìrù ẹ̀ sì ń forí kanlẹ̀. Faqala ńgbà tí ó da òun ní mátàlá Hasan, ó ní Hasan ló kù lẹ́wà orí ẹ̀ forí kanlẹ̀ lẹ́ ń dúpẹ́ fọlọ́run Hasan kú. Bí wọ́n ti máa ń ṣe lórí social media lónìí, tí wọ́n bá gbọ́ pé mùsùlùmí kan kú, tí wọ́n láwọn ṣe jẹ́ sáídàtù ṣúkò lórí pé mùsùlùmí kan kú torí pé kò pẹ̀lú wọn. Ẹ wo bí tí wọ́n ti rí súnà náà. Súnà Màháwíyà làwa mùsùlùmí gbé karí lónìí ta fi ń bára wa jà, tá ń para wa, làwa ń pè ní súnà Ànábì. Torí Màháwíyà yìí náà làwọn kọ́ ẹni tó kọ́kọ́ dá súnà èyí tá a kóra wa sí tá à ń ṣe ìtí èyí ṣe tọlọ́ǹtà Ànábì yẹn. Tọlọ́ǹtà Ànábì ń bẹ ní Al-Qur'an, kìí ṣe èyí tí wọ́n kó sínú tírà yìí o. Èyí tó pọ̀ èyí tí wọ́n kó sínú tírà yìí, súnà àwọn apààyàn kan sì tún máa ṣe fáàrí lórí ẹ wo Boko Haram, áàlù súnà ni wọ́n claim, sàlàfíà ni wọ́n claim, gbogbo ìlànà súnà yẹn náà ní bẹ lọ́dọ̀ wọn ni wọ́n gbé lórí. Yẹn wá ń béèrè pé ah, yarhamullahu Aba Muhammad thalatha, Ọlọ́run kó bá ń ké bàbá Muhammad. Yẹn wá wí fún lẹ́ẹ̀mẹ́ta, wallahi ya Muawiya, ah, mo fọlọ́run ọba búra, ìrẹ́ Muawiya, la tasuddu ufratuhu ufratuhu, ah ah, wala yazidu umuruhu fi umri, wala in kunna qad asabna bil hasan falaqad asabna bi imami lil muttaqin wa khataman nabiyyin. Ibn Abbas wa ń sọ fún pé ah, la tasuddu ufratuhu ufratuhu, ṣùwárí in tó bọ́mọ lọ́wọ́ yẹn kò lè dí in tí wọ́n fẹ́ kó bọ́mọ wọ́ lọ́wọ́. Ìbọ́mọ́ tí nǹkan bọ́ tó bá ní àkíní kan ti bọ́mọ lọ́wọ́ yẹn, kò lè kún in tí wọ́n fẹ́ kó jẹ́ tiẹ̀ tó ń béèrè yẹn, kò lè kún. Ṣòrójú kòkòrò ẹ̀yẹn kò lè kún, ikú ẹ̀yẹn kò lè ká tó ń fẹ́. Wala yaziduka umruhu umraka, sórí ọjọ́ orí tiẹ̀ yẹn wọ́n ẹ̀ ní fi kún tiẹ̀, in tó yẹ kó kù láyé tí ó lò yẹn wọ́n ẹ̀ lè fi kún tiẹ̀ o. Wala in kunna qad asabna bil hasan, tó bá yẹ pé lóòótọ́ ní ìbànújẹ́ bá àwa ará alẹ́ ànẹ́bì látara pé hasan ní kúta ń banújẹ́, fala qad asabna bí imamil muttaqin, wala qad usibna bí imamil muttaqin wa khataman nabiyyin. Ṣe rí ìbànújẹ́ tó wọ́n mú bá wa ní o, ìbànújẹ́ yẹn náà ó ti bá ànábì Muhammad tí ń jẹ́ aṣáájú àwọn olùbẹ̀rù Ọlọ́run tó sì jẹ́ òpin àwọn ànábì Ọlọ́run. Fajabbara Allah tilka sọ́dà wa zakana tilka al-ibra wa kana Allahu la khalafa alayna min ba'di. À Ọlọ́run ọba ni ó padà wá dúró tì wá lẹ́yìn. Èyí ń ló jẹ́ kí ara ẹ̀ wá wálẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àfáwà Ibn Sam'un al-Baghdadi, Abul Hasan Muhammad ibn Ismail ibn Isa, àwọn kún 387. Tá a bá lọ ka tírà àwọn Àmẹ́lí Ibn Sam'un àbọ̀rọ̀ yìí mẹ́. Tá a bá lọ ka Rabiul Abrar tí àfáwà Zamakhshari, àbánu volume 1 lọ́dọ̀ Àmẹ́lí Ibn Sam'un yẹn náà, Volume 1 láti bá Al-Ansari At-Tilmizani nínú tírà tiwọn náà tí wọ́n pè ní Al-Jawharatu fi Nasab an-Nabi wa Ashabihi al-Ushara, àbánu volume 1. Àfáwà Ibn Khallikan táwọn náà sọ Abul Abbas Shamsuddin Ahmad bin Muhammad nínú tírà tiwọn náà tí wọ́n pè ní Wafiyatul A'yan wa Anbah Abna'i Zamani, tábàlọ́ka volume 2 àbọ̀rọ̀ ìgbẹ́. Ọ̀rọ̀ yìí mi ò fẹ́ kó gùn púpọ̀. Ẹ̀rí gbogbo tíra tí mo ń kà yìí, tíra àwọn àfáà súnnà ni, ibi tí màá dá dúró sí lónìí nù. Ká tó tún wá tẹ̀síwájú. Màáwíyà pa àwọn èèyàn tó pọ̀ o, kìí ṣe pé Hasan ẹ̀mọ́ kéèyàn wá máa jiyàn lórí pé Màáwíyà kọ́ ló pa Hasan, kò sẹ́rí kan rárá o. Àwọn àfáà tí wọ́n jáfáà súnnà, àwọn ni wọ́n ń wọ́nà àti bo Màáwíyà láṣìírí ní gbogbo ọ̀nà ni wọ́n ń ṣe tahriful aqaid, wọ́n ń yí àwọn òtítọ́ tó fẹsẹ̀ rinlẹ̀ nínú tírà, nínú àkọọ́lẹ̀, àwọn ni wọ́n ń yí padà nítorí pé kí òtítọ́ ni ó lè jẹ́ nǹkan tí ó bò. Kó lówó Ọlọ́run dákun ọba aláàánú kó ṣíjú àánú wò wá, kó gbọ́rọ̀ tí wà náà sẹ́sọ̀. Eléyìí ó máa jẹ́ ìpele aláwọ̀kọ́ táàfin mọ̀ pé tẹ́ ẹ bá rí èèyàn kan tí ń bá ń sọ yí pé Màáwíyà kọ́ ló pa Hasan, Màáwíyà ló pa Hasan ọmọ àlè, nínú tíra àwọn àfa ahlu sunna. Gbogbo tíra tí mo ń kà látẹ̀kan kì í ṣe tíra àwọn ṣíà o, tíra àwọn àfa sunna ni, àtàwọn àfa táwọn àfa sunna tí wọ́n gbà wọlé, tí wọ́n gbà yí pé ìfẹsẹ̀rinlẹ̀ lọ́dọ̀ wọn. Mo wá fẹ́ wò pé ká dá a dúró báyìí tàbí ká tẹ̀síwájú. So mo fẹ́ mọ̀ lọ́dọ̀ àwọn èèyàn torí mò ń wò pé ká dá a dúró báyìí. Àná tíra yìí sì pọ̀ tá a máa mọ̀ pé Màáwíyà ló pa Hasan ọmọ ọmọ Ànábì, ó sì tún forí kanlẹ̀, ó ṣe kábàrà, ó fi ń dúpẹ́, inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún. Táwọn èèyàn tó ń challenge ẹ̀ bí abà torí pé Hasan kú náà ló wá ń dunnú sí. Ikú Hùsẹ́ìnì náà kò sì tún ṣẹ̀yìn ọwọ́ ọmọ tiẹ̀ náà, wọ́n lọ kábímẹ́lẹ̀ ó bóró. Ibi tí wọ́n ti rí súnnà kánmẹ́rí ẹ̀mí mùsùlùmí kankan sí nǹkankan, súnnà Màáwíyà ni o. Kódà mo ní Màáwíyà nínú àwọn tí Màáwíyà pa, ẹni tí Màáwíyà rí mẹ́lẹ̀ lóòyẹ̀ láìkú, wọ́n rí mẹ́lẹ̀ lóòyẹ̀ láìkú. Báwọn Boko Haram ti máa ṣe ẹ rí pé tí wọ́n rí ni lọ́dọ̀ Màáwíyà. So ó dà bá dàdúró mi torí pé mò ń retí bóyá ká tiẹ̀ rí káwọn ọmọ ìyá ní kí ká tẹ̀síwájú, àmọ́ á dàdúró báyìí, eléyìí ó máa jẹ́ ìpè aláwọ̀kọ́. Bẹ́ẹ̀ nìkan bá ní Màáwíyà kọ́ ló pa Hasan, àwọn àfáà tójú wọn tó lẹ̀ nínú àwọn kútùbù wọn, ẹ rí i pé mo dẹ̀ sọ nínú àwọn fọ́nrán kankan tí mo ṣe bí oníṣẹ́jú mẹ́wàá mẹ́wàá báyìí wípé àwọn àfáà fẹ́ wọ́nà gbogbo ọ̀nà láti kun Màáwíyà lọ́dà dáadáa, lọ́dà rí, láti sọ pé ẹni ọlọ́ni, ẹni tí máa ń kọ́ wá yìí ni èèyàn dáadáa ni, ànábì ṣàdúrà fún, tí ò sírú ẹ̀ lákọọ́lẹ̀ tó lálàáfíà látọ̀dọ̀ ànábì. Táfà wa An-Nasa'i táwọn náà jẹ́ ó yé wa bẹ́ẹ̀ pé àti àfáwà Ibn Asakir pé kò sí ọ̀rọ̀ kan tán mú wá bẹ́ẹ̀ tó lálàáfíà bí ìbá ṣe pé àwọn èèyàn ń kun irọ́. Àfáwà Ibn Taymiyyah náà dẹ̀ sọ bẹ́ẹ̀. Sọ àwọn àfáà tó sọ bẹ́ẹ̀ pọ̀, ẹ̀ rí pé mo kà wọ́n lánàá. Eléyìí náà yìí ni á dá ọ̀rọ̀ náà dúró sí. Sọ á rí pé èyí tó ń lọ lọ́wọ́ ní ìsín nìyẹn, àwọn àkàn fẹ́ máa bo àṣírí Màáwíyà. Àwọn irọ́ yìí náà lájogún bá nínú tírà láwọn jẹ́ pé àwọn ọ̀tá Ìsìláàmù mọ̀, tábà wá ń parọ́, tábà ń pọnra wa, wọ́n kàn máa wò wá ní pé kí ní ṣàwọn eléyìí. Súnà tá a gbé dání tó ń dàwùjọ rù yìí, súnà Màáwíyà ni o, kìí ṣe súnà Ìsìláàmù o. Mo ń rí àfa wa Aláwùkáàfi Oyèwọlá, àwọn ní tafaddal pé ká tẹ̀síwájú. Ó dábẹ́ ti wí yẹn náà, Ọlọ́run bá akramakumullah bil khairati wal hasanat, Ọlọ́run bá mi pọ́n ilé pẹ̀lú àwọn dáadáa àtàwọn oore tó pọ̀ yóò bá mi ṣe fún yín. Ẹ máa ń tó ṣẹlẹ̀ ní pé dátà ti wọ́n, bàbá, dátà ti wọ́n, ọ̀pọ̀ ní àti ra dátà nira fún. Tó Ọlọ́run kó ṣàánú. Àbáníkẹ́ jẹ́ ká dá dúró báyìí pẹ̀lú ògbólódò Ọlọ́run tó bá tún di lọ́la, á tẹ̀síwájú lórí ẹ̀ náà. Lásìkò kan náà ó lè jẹ́ bí aago 11 ó kọjá díẹ̀, á tún tẹ̀síwájú lọ́la. So kò ní lè pọ̀ jù ní pẹ́lú mi ò ní ní dátà yóò sú. So kọ́lọ̀ kó ṣe dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́.
Ọlọ́run ní jó bàjẹ́. Àfáwà sọ̀rọ̀ àjù fẹ́ẹ̀ni, Ọlọ́run ní dàgbà rúmọ yín lọ́wọ́. Àfáà mi dáadáa, Allahu káàfi oyè wọlá, Ọlọ́run dákun bá wa dá yín lọ́lá, kó dá wa náà lọ́lá. Àfáà mi Ògúnlákin Jẹ́mi káàmì, ọ̀rọ̀ yín ò ní dàrú. Àfáà mi Sodiq Adédọ̀tun Suleiman, àwọn kọ́mẹ́ntì wọn náà ni pé ignorance of the highest order. Jazakumullahu khair. Ọlọ́run bá mi ṣe dáadáa fẹ́yìn náà, ọ̀rọ̀ tí iná ní dàrú. Bó bá tẹ̀ jẹ́ ignorance ni àwọn àfáà tí wọ́n kọ àkọọ́lẹ̀ tíra tá ń dárúkọ látẹ̀kan yẹn, so ajásípà wọn ni wọ́n ní àfáà wa yìí, àfáà Sodiq Adétóhùn, wọn láwọn àfáà àgbààgbà ní Islam tó jáfà súnà yìí, àfáà Sodiq Adétóhùn Suleiman yìí, ó ní aláìmọ̀kan tó lágbára ni wọ́n látẹnu rẹ̀. Ọlọ́run kó sì bá wa ṣàmójúkú fáfáà náà, kó ṣe dáadáa fáwa náà. Ọlọ́run dákun ràn oníkálukú wa lọ́wọ́, má ṣe lè láwìí mọ́, má sì ṣe lágbọ́ mọ́, kó jọ ṣe dáadáa fún oníkálukú wa. Kò sí ní tá a fẹ́ fi ránṣẹ́, kò sí ní tá a fi rọ́kun. Ọ̀rọ̀ tí mò ń ká ilé ìsìn mò ń sọ ibi tó wà. Àwọn àfáà tó sì ń sọ̀rọ̀ yìí, àwọn àfáà tí wọ́n súnmọ́ ìgbà yẹn ju àwọn ìgbà tiwa lọ dáadáa ni. Èyí tó kú níbi 100 ọdún 3, èyí tó kú níbi 100 ọdún 4, èyí tó kú níbi 100 ọdún 5, èyí tó kú níbi 100 ọdún 6 làwọn àfáà tá à ń ka orúkọ wọn tí wọ́n ń sọ, adẹ̀ ń dárúkọ tíra wọn, à ń sọ bí tí wọ́n ń kọ́ lẹ̀. Kì í mo rí pé àfáà yìí tó ń ṣe ni pé inú ń bí àfáà, a sì máa rí bẹ́ẹ̀. Àfáà mi bá lọ mọ yìí dí, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Khadija òye bá mi jí, ọ̀rọ̀ yóò ní dàrú. Ọ̀làǹrẹ̀wájú Àrẹ̀mú ẹ̀ mọ̀ lọ́wájú ẹ̀ ní padà sẹ́yìn àti gbogbo wa. Àyìnà Adésanya, Ọlọ́run bá wa ṣínú fún wọn náà. Bákan náà àfáà mi Abu Malik, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú. Suraju Thani, Ọlọ́run nípa alẹ́ yín. Aláwọ̀ káàfin, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Lọ́lá la ilaha. Àfáà mi Sọ́ọ̀dì, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín náà. Sọ́ọ̀dì olóòdó ní jẹ́ Sọ́ọ̀dì, ẹni tí máa ń sọ òdodo, bódodo bá sì gbódodo àfi kó gbà. Kìí ṣe pé mi ni mò ń sọ, ẹ̀rí pé mo rí pé ìgbóná ara táfà fi wí tọ́pìkì yẹn náà lórí pẹ̀lú gbóná ara, ó kàn kọ́mẹ́ntì náà ni. Ọlọ́run kó jọ ṣíjú àánú ogun wa, kó sì jọ ṣe dáadáa fún wa, kó mọ́ padà lẹ́yìn ẹnì kankan wa. Àfáà yìí náà kọ́lọ́n bá wa ṣe dáadáa fún àwọn náà fẹ́ràn Màáwíyà ni, àwa náà sì kórìíra Màáwíyà, wallahi a kórìíra Màáwíyà. Àmọ́ tó bá jẹ́ òdodo ọ̀rọ̀, ní tí Màáwíyà ṣe sílé ànábì ò dáa, in tó ṣe sínú ẹbí ànábì ò dáa, in tó ṣe sínú ọ̀rọ̀ ànábì ò dáa. Aṣáàṣọ́ lánàá pé kan náà wọ́n yà ń bí ìyá wa Aisha radiyallahu ta'ala anha lérè wípé ata'ajabina, ṣé kò yàwó náà lẹ́nu ni lórí arákùnrin kan yunazi'u ashaba Muhammadin fil khilafa, ẹni tí ó mọ bàtọ́ bẹ̀rẹ̀ Islam, ẹni tí ó mọ ìyàtọ̀ jẹ, ẹni tí ó mọ bá ṣe jìyà, tí ẹ wá ń bá àwọn èèyàn tí wọ́n súnmọ́ ànábì jà tó khilafa. Ẹ̀gbọ́n tí Aisha sàmì ó ní àtàjábù min dhalika, kí ló ń ṣe wọlé ìmọ̀ lórí eyé yìí? Kọ̀dì mẹ́lẹ́kà ó sọ fún wọn wípé in tó ń sọ yìí ọlá Ọlọ́run ni, tọ́lọ́run lè fún ẹni ibi, ó sì lè gbé fẹ́ èèyàn rí, ó lè gbélé èèyàn bí lọ́wọ́, ó lè gbélé èèyàn rí lọ́wọ́. Ó rí pé màlákà Fìràwọ̀, ó mọ iye ọdún tí Fìràwọ̀ náà tó fi pàṣẹ mọ́sàrù fáì, mọ iye ọdún tó fi ń ṣèbàjẹ́ mbẹ̀ ni, ṣe bọ́lọ́run ló gbà láàyè. So bọ́lọ́run kó dákun kó ràn wá lọ. Àfáàmì sọ́dí, ẹ má bínú, kìí ṣe pé àwa náà fẹ́ fi ojú òtítọ́ hàn ní Islam dẹ̀ fẹ́ kéèyàn máa jẹ́ kó òtítọ́ jáde. Bọ́lọ́run kó ṣàánú fún wa. Ẹ má bínú tó bá ká yín lára, Ọlọ́run ní bá yín ló jẹ́, kò ní bá wa náà ló jẹ́. Màáwíyà yìí ṣọ̀tá wa, àmọ́ kò sí tán re fún gẹ́gẹ́ bí n táwọn àfa sọ. Àwa kọ́lá wí àdẹ̀rà kọ́lẹ̀ yìí náà. Bẹ́yìn bá wá débẹ̀ tẹ́ ẹ̀ bá bá lẹ́ẹ̀tọ́ wá nà kásìmù bí àfa yìí ń tẹ́ ṣe yóò dá ọ, ẹni tí ò sínú àkọọ́lẹ̀ lẹ́ ń wí fáyé. Àfa wa bóòs mọ́yọ̀, ọ̀rọ̀ yìí ò ní dàrú láéláé. Àfa mi Àkànkẹ́ Abdulateef Lasbon, ọ̀rọ̀ yìí ò ní dàrú, ẹ máa máa ṣe, á sì jọ máa rí ṣe. Ọ̀nà wálé jẹ̀líl, ọ̀rọ̀ yìí ò ní dàrú. Lọ́lá ilaha illallah. Hasan Nurudeen Ọ̀làǹrẹ̀wájú, iwájú lẹ́ẹ̀mọ́ lọ, àjọmọ́ lọ wájú náà ni. Bíákìlì ayé qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run dákun gbàdúrà oníkálukú wa. Olúwa Ọlọ́run dákun gbọ́rọ̀ wa sẹ́sọ̀, má jẹ́ kọ́rọ̀ wa dàrú. Ọlọ́run dákun má gba Ìsìláàmù kúrò nínú ọkàn wa, má gba Ìsìláàmù kúrò nínú ẹ̀mí wa. Ọlọ́run má yọ Ìsìláàmù kúrò nínú ilé wa. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó bá tún di lọ́la, bí èyí sì Ṣọlá yóò jẹ Monday, àtòrí pé ìsinmi Ramadan sì wà lọ́wọ́, a máa mánéjì ṣe náà ni. Eléyìí ṣe pé bóyá ẹ jẹ́ ká fi òtítọ́ hàn. Ẹ rí pé àwọn tíra tá ń dárúkọ yìí, àwọn tíra tó wà ní tíra àwọn àfáà súnnà ni. Mi ò dárúkọ tíra àwọn àfáà ṣíà, mi ò dárúkọ tíra àwọn àfáà ṣíà. Torí báyìí lè ní ìdí tíra gbogbo tíra tí mo ń sọ yìí, àwọn àfáà súnnà ni wọ́n. So tíra yóò sì tí ì tán.
Torá kọ́ọ̀lẹ̀ yẹn wà, àmọ́ ibi tẹ́lẹ̀ tí kọ́kọ́ rí tí wọ́n ní àtàrí òtọ́bárí àtọ̀kọ́lẹ̀ sá, àwọn àfáà lọ ń yọ kó ń bẹ̀. Kódà lónìí náà ni wọ́n ń yọ àwọn ọ̀rọ̀ kankan ni wọ́n ń yọ wọ́n kó. Ẹ worú ọ̀rọ̀ Abubakar, ó ti wà ní Mẹ̀dínà ṣáájú ká Nábì ó tó ṣe híjírá. Tẹ́ ẹ bá fi rí ọ̀pọ̀ ọdún díẹ̀ lẹ́nu, wọ́n ó yọ kó nínú àwọn Bukhari tí ń bá bọ̀. Ẹ lọ kọ́lẹ̀, torí wọn ní fẹ́ kó sí mbẹ̀, torí pé kò níbàámu pẹ̀lú àkídà wọn. Wọ́n sì mọ̀ pé bó ti rí nìyẹn, wípé Abubakar ń bẹ ní Mẹ̀dínà ńgbà ká Nábì ó tó ṣe híjírá lọ Mẹ̀dínà. Ẹni tí ń bẹ Mẹ̀dínà tó ti ń bá wọn kírun lẹ́yìn àbáwọlá Salim Maula tó ti ń kírun bẹ̀, ṣe ìyíhun ní ó ẹ̀ṣẹ̀ wá wà Mọ́kà. So Ọlọ́run kó ṣíjú àánú wa kó ràn wá lọ. Ìyẹn lóyìn ń gbó ní kálukú wọn nú tí wọ́n ń gbé dání pé Felix Nola, Felix Nola, tó yẹ pé tí bàbá ń sọ ni pé ìtàn Felix Nola náà ni wọ́n píìkì lórí ọ̀rọ̀ aláǹtakùn àti kinní kan ní tí bàbá ń sọ nìyẹn. Wọ́n dẹ̀ lọ píìkì ìtàn yẹn torí pé ìtàn yẹn ti ń bẹ káànábì ó tó dáyé. Kódà tẹ́ ẹ bá lọ ka ọ̀rọ̀ ànábì Dáúd, ẹ bá tàn yẹn náà. Níbi ọ̀rọ̀ ànábì Dáúd, ẹ bá ìtàn yẹn náà, lórí ìtàn yẹn náà wà tó ti wà ẹ̀sìn lójú ayé ànábì Dáúd tó wá jásí pé lójú ayé ànábì Muhammad làwa ń lò fún ànábì. So bẹ́ẹ̀ náà lànábì lọ gbàrún wa. Ìtàn yẹn ti ń bẹ ẹgbẹ̀rún ọdún 3 kánábì ó tó dé lọ́dọ̀ àwọn kan tí wọ́n ti kún ìtàn yẹn fáṣáájú wọn. So àwọn Daradashti àwọn ni wọ́n ní Baghdad, ibẹ̀ láti lọ́ọ́ jí tá a sọ nìtàn Islam. So gọ́lọ̀ kó là wá. Ní tí bàbá yẹn ń gbìyànjú láti sọ nìyẹn pé ìtàn yẹn ìtàn Felix Nola ni. Felix Nola yẹn dẹ̀ ti ń bẹ ṣáájú kánábì ó tó dé, ìtàn aláǹtakùtakùn sínú kòtò. Kìí ṣe pé tí bàbá ń sọ ni pé Felix Nola ló wà nínú kòtò pẹ̀lú nínú kòtò làlùkùránì ń sọ rárá. Àwọn èèyàn máa ń mọ̀ gbé nǹkan síra wọn pẹ̀lú àpòsí. Ọlọ́run dàpọ̀ mọ́ ṣe lè láṣẹ mọ́, mọ́ sì ṣe lágbọmọ lọ́la agbára Ọlọ́run àti ìjẹ́kanṣo rẹ̀. Àfáwọ̀ Ọládayọ̀, ọ̀rọ̀ tí nínú ní dàrú yóò sì máa dayọ̀, tí wàá náà jọ máa dayọ̀ bí akila hawla wala quwwata illa billah. Bàbá wa láyége, àlékún àláfíà, àlékún ẹ̀mí gígùn, ọlọ́mọ wa ṣe fún wọn. Bí akila qad ja'akum li ilafi. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Wa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Mo promise àfáà Sodiq pé insha Allah tàbá máa tó program yìí tẹ̀síwájú lẹ́yìn eléyìí, a gba kọ́ọ̀lù láàyè bóyá àfáà Sodiq náà wọ́n lè láǹfààní kan pè wọlé kan sọ pé àwọn tíra tẹ dákọ̀ yẹn alọ́wọ́ wọn àbá ń bẹ̀ kò sí ń bẹ̀ kíní kankankan. So Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wa. Ọlọ́run dákun má dá iṣẹ́ rí wa, má dá lù wá láyà. Èyí tá à ń ṣe yìí náà láti fi ṣe ìfẹ̀bátẹ̀l àkáì ẹ̀jẹ̀ àfẹsẹ̀ òdodo. Lóòótọ́ kò ní dùn máwọn kan pé àkúmọ̀bí tó bìlọ́ǹgì sí, kò jẹ́ súfí, kò jẹ́ ṣíà, kò jẹ́ sùnní, kò jẹ́ kẹ́kẹ́, mùsùlùmí ṣáà ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ló mọ sábà dùn ẹlòmíì. Ẹlòmíì ní à kò sí tẹ́lòmíì ò ní sọ mí o. Tó o bá wà lórí òdodo pẹ̀lú òkú lọ́dọ̀ Ọlọ́run, máa dúró tì ẹ́ pẹ̀lú òdodo ẹ̀. Kódà táwọn èèyàn bá ń takò ẹ, máa mú ẹ̀rí wá pé tó sọ yẹn náà bẹ́ẹ̀ lórí. Kódà mi ò fẹ́ mọ̀ bóyá ẹni yẹn bú mi, àbó sọ̀rọ̀ tí ò dá pa mi, àbó wí nǹkan tí ò dá pa mi, wallahi alazim, màá mú òdodo yẹn jáde láti fi kún lẹ́yìn pa ẹni tí ń wí yẹn o, òtítọ́ ni o. Àmọ́ lórí ọ̀rọ̀ Muawiya tí fàáfàá ń lọ pé ẹnìkan Muawiya ò máa ń pa, Muawiya ló pa, àwọn àfáà ń dọ́gbọ́n sí ni Muawiya ló pa Hasan. Sọkọlọ̀ kó ṣe dáadáa fún wa. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Ẹ dákun, ẹ bá wa share program yìí dáadáa, ẹ bá wa share ẹjọ́ dọ́dọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ àjọ mọ̀ òtítọ́, ẹ jẹ́ àjọ mọ̀ òdodo. Kódà tá a bá rí àwọn èèyàn náà tí wọ́n láǹfààní tí wọ́n lè fẹ́ pè mí kán fẹ́ ṣàgbà kí ní tí mò ń sọ yóò rí bẹ́ẹ̀, kó sí láì fi wọ́n pè mí nígbà tá yìí ṣọ̀tá. Ọlọ́run kó ṣíjú àánú wa. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.